Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Abati ṣe sásìkì kí akí ẹ nìyẹn. Abati ṣe adáhùn kí akí ẹ nìyẹn. Abati ní bàbá wa, bàbá ṣe àwálì ọ̀tọ̀ lórí ìlà bàbá ló fún bàbá lórí tuwálè. Abati ní kí akí ẹ nìyẹn. Ọlọ́run má ṣe ìgbàdúrà wa. Ọlọ́run Muhammad. Káàmù ní kébékébé ìbàlá kọ́ ṣe ká tó ṣe ohun gbogbo. Akí Ọlọ́run ọba ìlẹ́kùá. Ọba tó bá jayé má jayà ló lọ́ba àná ọba tí gbàgbọ́ ẹni títún fún ni ní mi. Ọba tó ní kó méjì náà wáyé lọ́jọ́ ọjọ́ kan. Wọ́n bí lọ́jọ́ kan. Ó ṣẹ̀mí lórí ilẹ̀. Ó jẹ lórí ilẹ̀. Ó bímọ lórí ilẹ̀. Ó fàyà lórí ilẹ̀. Ó kọ́lé sórí ilẹ̀. Ó kú lórí ilẹ̀. Wọ́n tún sí sínú ilẹ̀. Níbi alákìnnà kú wa bí alọ́ ikú kú wa bí alọ́ kò ní kó dára dá kókó rọ̀. Ọlọ́run dákun akíni Ọlọ́run. Ètò tèmi dọwọ́ rẹ Ọlọ́run. Torí ká tá a bá gbé fún ẹ kò ní fọ́. Àwọn tá a bá gbé fún ẹ ò ní fọ́ ya. Àwa ti fi tiwa sí ẹ àti gbé sí ẹ lọ́dọ̀. Má jẹ́ ó bàjẹ́ Ọlọ́run ọba. Àwọn ìṣọ́ Ọlọ́run àbọ̀ Ọlọ́run kò lọ́dọ̀.
Alájà tó wà níbẹ̀ láti ṣẹ̀yẹ pẹ̀lú àwọn fámìlì àtàwọn mọ̀lẹ́bí níbi ayẹyẹ ìsìnkú ọjọ́ kẹjọ bàbá Sùwé Alhaji Bátúndé Omídínà.
Kọ́lá pàtàkì, Àlàájá wa Sọ̀láwà Àtẹ̀ní. Àbúlé wákà nàmí àwọn nàmí títí mi. Hey, I play traditional music. Everybody dance to my music. I dey sing am oh. Ẹ̀wọ̀n ìlà àjẹkọ̀jọ̀.
Àwọn náà ti wà níkàlẹ̀.
Èmi jẹ́ àjẹkọ̀jọ̀ aláwọ̀. There's no one like mother to me. Ẹgbẹ́ Ọlọ́run ọba tóbi. Ọkùnrin. There's no one like father to me. Èmi nìkan ni ilé tó wọ́n ní kò obìnrin mélòó lọ́kọ́ jáde bẹ́ẹ̀. Ẹgbẹ́ Ọlọ́run ọba tóbi. There's no one like father to me. Mo kẹ́yìn ìyá wa, there's no one like mother to me. Alájà wa Sàláhù, Alájà wa Sàláwà Àbẹ̀ní. Akínyìn bẹ̀. Dáadáa yóò ní bàjẹ́.
Mọ̀lẹ́bí náà lẹ́ ń wò yìí àtàwọn òṣèré tíátà akẹgbẹ́ bàbá Sùwé tí àwọn.
Insha Allah bíkúndé rántí láàyè. Àṣìbọ̀ àti ìdè. Bàbá wa ìmọ̀lọ́ba. Ọkùnrin tó máa ń gbé sàláwà ní patí ọ̀gbẹ́ni. Ọkùnrin ó gbé sàláwà patí. Ó wá lọ bọ́ sáàárín àwọn obìnrin. Àwọn yẹn wá ń kan. Wọ́n lọ́nà bá gbé sàláwà ní Sátidé ò Sọ́ndé kò tó wọlé. Mo ti rí ọkọ̀ láwọ̀ bọ̀bọ̀. Mo ti rí ọkọ̀ láwọ̀ pàdí mi. Orí mi ní òwòdè. Gègé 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 gègé. Ọ̀lẹ́ wọ̀ wà ọ̀lẹ́ ọ̀lẹ́ ọkùnrin ọ̀lẹ́ ló máa ń lọ sáàrin obìnrin pàtí. Àmọ́ wa kò sókè a máa já balẹ̀. Michael Jackson ní jẹ́ ọkùnrin. Ọkùnrin tá a bá dẹ́mọ̀ pé o tọkùnrin, ìwọ tó Michael Jackson fún wa. Tó bá jó Michael Jackson, á mọ̀ pé ah, ọkùnrin ọ̀rọ̀ Alhaja wa Sọlá Àjẹsáláwà Àbẹ̀ní, òun náà ní bàjẹ́. Lánàá ẹrẹwà, ẹwà náà ní bàjẹ́. Lẹ́nìí ẹrẹwà, ẹ máa máa fáìn sí i. Gbogbo tó dùn mọ́ yín kò ní bà yín nínú jẹ́. A lè kírun ká má sọ pé sọ̀láwà. Ní àtàyè àtúlè láì. Àsáàkì àtúlè láì. Àtàyè bá ti sọ́là wà àtúlè láì. Sàláwà náà ló ń ká wa. Àtàyè bá ti sálà wà àtúlè láì. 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 Bàbá wọn sàláwà wọn kí gbogbo àwọn àlùfáà. A kí gbẹ ẹ máa wọlé. Ẹ máa rọra mọ́mì mo kí yín sílẹ̀. Ojú òní tì í. Alálálálálálálá. Gidi gbọ́dọ̀ mọ sàláwà jó. Ọkùnrin gidi tó o bá mọ sàláwà jó o ráyé wá o. Ọkùnrin tó o bá jẹ́ sàláwà o ráyé wá. Ọkùnrin you must know how to dance sàláwà àbẹ̀. Alájà wa sàláwà àbẹ̀ ní báwo ló ṣe fẹ́ tó tó òjò. Bẹ́ẹ̀ mo sọ fún ẹ, àwọn ọlọ́kọrin wọn kì í mú dàṣírù. Lọ́jọ́ yẹn lóhùn wọ́n kọrin kan mọ́ rántí nígbà tí mo wà ní kékeré. Láàárín ìgbà tí èdè àìyedè ṣẹlẹ̀ láàárín àwọn àti jáde ní Aláàjì wa Kọ̀lìntì Kébé Kwara. Níjẹ́ àwọn náà wá fún lóhùn. Òun náà fún wọn lóhùn, wọn dára wọn lóhùn padà. Bí ìfẹ́ lọ síbẹ̀ tó jẹ́ ọ̀rọ̀ láti gbàgbé. Ọjọ́ máa gbàgbé lẹ́kùn yẹn. Ọlọ́run máa ṣe ìgbàdúrà wa. Ọlọ́run wa Muhammad. Àwọn tó bá bí mi yóò tètè bú mi kíákíá. Ó má yà ẹ́ lẹ́nu tí mo bá ta àṣírí ẹ síta. Ọmọ bàbá olójú kan ẹlẹ́sẹ̀ bí ìgbà àdìmọ̀. Ó dàbí sábàrúmọ̀ bọ̀dá oníkúbá. Òfin lẹ́kùn sílẹ̀. Àlàáfíà wa sàláwà tí yín làwọn ń ṣe. Ọkùnrin yẹn gbọ́dọ̀ máa jó sàláwà. Tó ìwà fẹ́ kíyàwó ẹ̀ sá lọ máa jó sàláwà. Tó ìwà fẹ́ kíyàwó ẹ̀ bọ́kùnrin máa jó sàláwà.
Èmi ni Mukaila Lateef, Tí gbogbo èèyàn mọ̀ sí Àdìsá Máfipara Babalẹ́gbà.
Ẹ jọ̀ọ́, ẹ bá wa sọ báwo gan ni bàbá Sùwé ṣe jẹ́ pé báwo ni.
Ẹ ṣe ẹ lẹ́nìí, Bàbá Sùwé ọ̀gá mi ni. Bá ṣe bẹ̀rẹ̀ yẹn hàn, long story ni, but màá sọ díẹ̀ mbẹ̀, torí pé kí ni, nígbà yẹn tèmi ti ń ṣe ọ̀rọ̀ tíátà yìí, mò ń ṣe, mò ń kọ́ṣẹ́. So ẹnìkan wà tá à ń pè ní kẹsàngbà yẹn, Sànyà ló ń jẹ́, Sànyà Àjàyí. Òun ló wá sọ fún Bàbá Sùwé ńgbà náà wípé ọmọ kan wà lọ, bàbá kan wà lọ́dọ̀ wa tó náà ti ń ṣe tíátà, nítorí ó sọ fún Sànyà pé òun náà fẹ́ ṣe tíátà. Bá ṣe pàdé nìyẹn náà pè mí, ó wá lóun láìkẹ̀. Mo ní wẹ́ tó bá jẹ́ bẹ́ẹ̀, èmi sì wà lọ́dọ̀ wọn ẹnìkan tá à ń pè ní Kálẹ̀ Sanmi, so mo lè a máa ra lù, a máa ṣe, a máa ra ṣẹ̀kẹ̀rẹ̀, a máa ra aago, a fi bẹ̀rẹ̀. From there, a máa bá iṣẹ́ tíátà lọ sí tíátà náà, ó ti di iṣẹ́ nìyẹn. So òun ló wá ra ìlú yìí nígbà tó gbowó oṣù. Pàtó gbowó oṣù, àwa kóra wa jọ, bó ṣe di ọ̀gá wa láti gbà yẹn nìyẹn, torí pé kí ni, gbogbo nǹkan tá a bá fẹ́ rà tàbí tá a bá need, òun ló ń rà síbẹ̀, òun ló máa ń gbìyànjú ẹ̀. So from there, Ọlọ́run wá ṣe, ó mọ comedy ṣe dáadáa láàárín wa. So from there, a bẹ̀rẹ̀ sí ní ṣe gbogbo àwọn nǹkan tá à ń ṣe, là ń ṣe practice, à ń ṣe eré orí ìtàgé dáadáa ní gbogbo ibikíbi tí a bá ti wà. Àwọn èèyàn dẹ̀ ń fẹ́ràn wa. Television house méjì ló wà nígbà náà, so Channel 10 àti Channel 5. To the extent pé wọ́n máa ń pè wá, a máa lọ ń ṣe iṣẹ́ ń bẹ̀. Apá àtúnṣe Glory Culture. Later, Channel 8 dé, wọ́n bẹ̀rẹ̀ sí ní pé àwa náà, invite wa. Wọ́n wá ṣe kí ni, wọ́n ní abẹ́rẹ́ sí ní àwọn èèyàn wọ́n bẹ̀rẹ̀ sí ní pé gbogbo àwọn eré oní tíátà káàkiri ní Channel 8 yẹn. Gbà tó yá, wọ́n bẹ̀rẹ̀ sí ṣe, wọ́n bẹ̀rẹ̀ fún wa ní slot 13 episode báyìí. Wọ́n lè pín fún àwọn mẹ́ta tàbí kọ́ pín fún àwọn mẹ́rin, kọ́ fún àwọn mẹ́rin, kọ́ fún àwọn mẹ́ta. Tó gbà tó yá, wọ́n bẹ̀rẹ̀ sí fún àwọn méjì. Tó gbà tó yá, kó rẹ̀ sí fún àwa nìkan. Kí ló dẹ̀ fà á? Torí pé comedy wa tí à ń ṣe, ó yàtọ̀ sí gbogbo èyí tí àwọn yòókù ṣe. So talent sí Ọlọ́run fún àwa nìyẹn. Group wa yẹn, Ọlọ́run bá wa ṣe ń gbà náà ṣe.
Nípa
Ẹ ṣe. Àìsàn yẹn níjọ́ náà, ẹ jẹ́ kí n ké kúrú, torí gẹ́gẹ́ bí mo ṣe yé mi sí àti mo ṣe mọ̀ wípé nígbà tí ní ìgbà kan tí wọ́n sọ wípé Bàbá Sùwé mo fẹ́ travel, ó gbé cocaine ni, kò gbé cocaine ni, wọ́n dẹ̀ test ẹ̀, wọ́n ní kò gbé cocaine, ṣùgbọ́n àwọn NDLEA wọ́n ní àwọn ṣàfẹ́ àrídájú. Àrídájú yẹn lèmi lérò wípé wọ́n fẹ́ ṣe náà ṣe ni wọ́n náà flush inú Bàbá Sùwé ńgbà náà. Bí flush wọn flush inú ẹ̀ṣẹ̀ mọ̀, àárẹ̀ bá táàrẹ̀ wá dé. Nígbà tí àárẹ̀ dé, ó bá gbogbo àwọn kinní yẹn ní ààrẹ tó dẹ̀ sẹ́ pé ó ń ranra wọn lọ́wọ́, tó dẹ̀ sẹ́ pé gbogbo àwọn ẹbí wọ́n dìde, àwọn ọmọ wọn dìde, tí wọ́n bẹ̀rẹ̀ sí ní sáà káàkiri. Àwọn ẹgbẹ́ náà àjókòó títí kan màmá wa Esther Ajayi, táwọn náà wọ́n ṣèrànlọ́wọ́. Àwọn governors nígbà náà tó wà lórí ìjọba, àwọn náà try, wọ́n gbìyànjú tí wọ́n ṣèrànlọ́wọ́. Àwọn ẹgbẹ́ náà àdúró. So ṣùgbọ́n Ọlọ́run fẹ́, àwa fẹ́, Ọlọ́run fẹ́ jù wá lọ. Ọlọ́run kó gbà fún wa, Ọlọ́run kó ṣàánú.
Ẹ ṣeun sà. Ẹ ní ẹ̀ẹ̀kan ẹ sọ̀rọ̀ kan pé ọmọ kan wá. Ṣé ìgbà tí bàbá Sùwé tó kú, ṣé wọ́n fojú rí ọmọ tá à ń sọ yìí tí ó sì ṣe ìtẹ́wọ́gbà rẹ̀? Torí a gbọ́ pé àwọn ọmọ kan yọjú lẹ́yìn ìgbà tí bàbá Sùwé kú. Ṣé bàbá Sùwé rí ọmọ náà tó sì tẹ́wọ́gbà láyé rẹ̀?
Ẹ ṣe. Long story ni, but màá cut ẹ̀ short. Ọmọ tí ẹ̀ ń sọ̀rọ̀ yìí, Sheriff ni, Sheriff Omidina. Ó tẹ́wọ́ gbà kó tó di kókú. Ní ìgbà náà, bí ọ̀rọ̀ ọmọ náà ṣe jẹ́ níwọ̀nba tí màá sọ ni wípé ìgbà yẹn ta máa ń ṣe àwọn eré tá à ń ṣe léré orí ìtàgé, tó di pé a máa ń kó àwọn obìnrin torí ijó tàbá fẹ́ lọ entertain àwọn èèyàn káàkiri, la ṣe máa ń rí pé àwọn onítíátà ń kó obìnrin jọ, tó dẹ̀ sẹ́yìn pé wọ́n fi ń fẹ́ wọn. By that time yẹn, èmi believe pé wọ́n fẹ́ ra wọn torí girlfriend pọ̀ ṣẹ́gẹ́tì mi sìn, wọ́n ń ṣe wọléwọ̀de. But at the long run, a gbọ́ pé ó lóyún. So gbà tó di pé ó lóyún, so ká má fọ̀rọ̀ gùn, nígbà tí ó lóyún yẹn tán, ó fi ọmọ náà, ó fi bímọ láì tètè mọ̀ pé ó lóyún ni. Àkàndéédé rí i pé ó kúrò ní àwa kàn mọ́ bá ń gbàyàn ni, obìnrin dẹ̀ pọ̀, jẹ́ kó tètè yé wa. Later, nígbà tó wá padà dé, tí wọ́n wá sọ pé báyìí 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 ni ọ̀rọ̀ yìí ṣẹlẹ̀ o, tí wọ́n bẹ̀rẹ̀ tí wọ́n mú sórí yẹn láti ilẹ̀, la fi mọ̀ pé ah, tòótọ́ ni ẹni táwọn ìtòrò ni akọ́kọ́ fi ṣe ìyá Sùwé ní ìgbà náà kó tó di tó lọ. Kò jẹ́ kí ọ̀rọ̀ yẹn kó lè yẹ. Àwa náà rí i pé wọ́n jọ máa ń wọlé wọ̀de níwọ̀nba àgbà, ṣùgbọ́n àmọ́ pé ó extend tó yẹn tẹ́lẹ̀. Later la padà mọ̀.
Bàbá Sùwé tẹ́wọ́ gba ọmọ náà.
Lágbára Ọlọ́run, ó tẹ́wọ́ gbà, ó tẹ́wọ́ gbà tó dẹ́sẹ̀ pa record ẹ̀ táìmù yẹn gan táàtẹ̀mọ̀ pọ́lọ́jọ́ máa tètè dé báyìí.
Ó tẹ́wọ́ gbà á nígbà náà. Ìgbà tó dẹ̀ tẹ́wọ́ gbà, ọmọ yẹn wá aṣàdéhùn pé òun máa padà wá torí Ghana ló ń gbèsè. Ó dẹ̀ ṣàdéhùn pé òun máa padà wá torí àbúrò ẹ̀ kan ò sí nílé tí a mọ̀ sí Ṣọlá yẹn tí à ń pè ní àkọ́bí, this is Ṣọlá Omídínà, ó wà lamẹ́ríkà ń gbà yẹn, pé ká lè wàá tún ọ̀rọ̀ yẹn, ká lè wàá tún sọ dáadáa kí everything kó lè kó ṣe, torí pé àwa tá wà ń bẹ̀ níjọ́ náà, kì í ṣe àwa ọ̀rẹ́ nìkan, kì í dẹ́ ṣe àwa ọgbẹ́ nìkan, ẹbí náà wà ń bẹ̀, ẹ̀gbọ́n bàbá tí ó wà ń bẹ̀, àbúrò ẹ̀gbọ́n náà wà ń bẹ̀, àwọn ọmọ ẹ̀ náà wà ń bẹ̀, gbogbo àwọn ọmọ tó kù náà wà ń bẹ̀ tí wọ́n dẹ̀ accept ẹ̀, tá a ti jọ accept ẹ̀. Nígbà tóun náà dẹ̀ ti rí pé kò sí problem, tá a dẹ̀ ti jọ sọ sórí èmi àti Ṣọlá Ajólójòlò nígbà yẹn la jẹ́ kí gbogbo ọ̀rọ̀ yẹn náà kó yanjú pẹ̀lú Sùwé fúnra rẹ̀, nítorí pé Sùwé ni ọ̀rẹ́ ìyá ọmọ yẹn tẹ́lẹ̀, òun ló mú wá sí group bọ̀dé, torí orí tó ní ló kàn ṣe déédéé lọ nígbà náà, ìgbà tó gbọ́ pé bàbá Sùwé ń fẹ́ Sùwé, that is it.
Ìwọ́n tó tó ọmọdé ní ọ̀dọ́ ní kéèsì, ó wò ó rí, tí wọ́n wò tó bá wò ó ìnáwó ẹ̀ sókè. Àwọn òwò rí o, láyé Buhari àkọ́kọ́, ìwọ́ wò, ẹgbẹ́ náà wọn bá tóbi. Ìgbà tó yá ló bá yàtọ̀, ló bá dáyé bẹ̀jẹ̀ kò. Ayé bẹ̀jẹ̀ kò ló tẹ̀lé. Ló bá dáyé pé tí wọ́n àtìyàwó ẹ̀ bá ti níbi sọ̀tà sáà má kọlu tẹlifíṣàn yẹn o. Ó máa rántí owó tí mo fi yà. Owó àjọ mi ni o. Owó àjọ má kọlu tẹlifíṣàn yẹn, Abíọ́lá kò sọ.
Fún àwọn tó mọ bí bàbá Sùwé ṣe máa ń múra tó bá ń ṣe eré, ẹnìkan ló múra bí bàbá Sùwé tí ó múra gẹ́lẹ́ bí bàbá Sùwé náà ṣe máa ń múra ní ìgbà ayé rẹ̀ tó máa ń ṣe eré. Asọ́lẹ̀ kan a ní àwọn èèyàn jàǹkànjàǹkàn náà ló wà ní
Tó bá lọ sí location, ta ló máa pè ní bàbá Sùwé?
Níbi àdúrà ọjọ́ kẹjọ àti ayẹyẹ òkú bàbá Sùwé lónìí.
Sùwé dẹ̀ ń dùn.
Fún àwọn tó ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, a sọ lẹ́ẹ̀kan pé a wà ní ààfin Ẹlẹ́pẹ̀ ní Ìkòròdú, níbi tí àdúrà ọjọ́ kẹjọ àti ayẹyẹ òkú bàbá Sùwé
Bàbá Sùwé ó ṣe díẹ̀ ń bẹ̀.
tó ti ń wáyé Bẹ́ẹ̀ bá gbàgbé, a sọ lẹ́ẹ̀kan pé bàbá Sùwé jáde láyé ní ọjọ́ Ajé, ọjọ́ 22 oṣù kọkànlá ọdún 2021 tí a wà yìí, tí wọ́n sì ṣe òkú rẹ̀ ní Ọjọ́bọ̀, ọjọ́ kẹẹ̀ẹ́dọ́gbọ̀n oṣù kọkànlá
Ó jẹ́ díẹ̀ lórí Bàbá Sùwé Babátúndé Omídínà.
Ẹni àkọ́kọ́ òun náà ni Alhaji wa Saheed Yusuf Báyà.
Ọ̀rẹ́ mi ni.
Mo wà. Alhaji Yusuf Báyà.
My closest associate, ọ̀rẹ́ mi gan, máa ní ọ̀rẹ́ ìmọ̀lẹ́ mi gan. Fẹ́ máa sọ. Closeness wa, normal normal, close bí ọ̀rẹ́, mọ́ra bí ọ̀rẹ́, àjọ ń sùn, bẹ́ẹ̀ bá dà wá pọ̀, àjọ sùn ní hòtẹ́ẹ̀lì, dábàá. Èèyàn gidi ni, ọmọlúwàbí ni, ó dẹ̀ lóyà pẹ̀lú àwọn ọ̀rẹ́ ẹ̀, lóyà pẹ̀lú àwọn òṣìṣẹ́ ó dé. Ọlọ́run tó ní ẹ̀mí tó gbà á kó bá tẹ sáfẹ́fẹ́ rẹ̀ kó sáfẹ́rẹ́ ó tó.
Báwo ni wọ́n ṣe máa dáwọ́ fún àwọn àgbàlagbà tí wọ́n ṣiṣẹ́ gan nínú entertainment industry láti lè máa rí èrè iṣẹ́ tí wọ́n ṣe pẹ́ kọ́ lè máa rí?
Mi ò yẹ ló ń sọ ẹ issue ẹ̀kọ́ la bá wá bí owó tí Nàìjíríà gan yọ ọ́ lẹ̀ fáwọn òṣìṣẹ́ kí táwọn kan ni wọ́n ń ná ní.
Nínú àwọn pàṣẹ tí a retí wọn, Alhaji Babátúndé Shakiru
Ìyẹn lẹ̀ náà.
Lórí ọ̀rọ̀ eléyìí
Thompson, Mr. Thompson, Mr. Thompson, ọmọ gbogbo ẹ̀yọ́ ní
ẹjọ́ ní kí wọ́n fún bàbá nígbà tí ọ̀rọ̀ ṣẹlẹ̀, ǹjẹ́ ẹ rò wípé ó yẹ kí àsìkò ti tó láti gba ẹ̀tọ́ bàbá Sùwé eléyìí tó há lọ́wọ́ àjọ EFCC lásìkò táwọn eléyìí tí àti wọn ti jọ́ lọ́n pè? Kí ni ìgbésẹ̀ tí ẹgbẹ́ ANTP gbé láti rí pé wọ́n gba ẹ̀tọ́ bàbá Sùwé lọ́wọ́ àwọn tó há?
Baba Suwe is my friend. He is not a member of my association. He is a member of different associations entirely. Àwọn ọ̀gá wọn ni wọ́n lè dáhùn question yẹn, kì í ṣe àwa. But gẹ́gẹ́ bí ọ̀rẹ́, tí wọ́n bá ní ipa kan àti nǹkan kan bẹ́ẹ̀ tí wọ́n ní ó yẹ ká ṣe gẹ́gẹ́ bí ọ̀rẹ́. To get that money back at all cost, I'm ready to comply with anybody tó bá mọ ẹ̀dá ẹ̀ wá because it's my good friend.
Kí ni ètò tí ẹgbẹ́ ń ṣe láti máa fi ṣèrántí olóògbé?
Ẹ̀kọ́ sẹ̀ kú ní ìrántí wo lẹ́fẹ̀ẹ́ sí àti ìkú rẹ̀ gẹ́ tó báyìí ìgbà tó bá.
Gẹ́gẹ́ bí nǹkan tá a rí kó tó di olóògbé ṣaláìsí, láti má jẹ́ kí ìyà máa jẹ àwọn àgbà tíátà
Dágbà ìyà òjì àwọn àgbà journalist ni àtẹ̀tẹ̀ ń pé Àgbáyà ìyá ẹ̀rọ àwọn civil servant tí wọ́n rówó ẹlòmíì owó ọdún 10 èmi ò rí gbà tó dẹ̀ ṣèjọba fọ́ ẹ̀bí almost 35 years tó yẹn gbèlè iṣẹ́ tó ṣe pé àní wọn kì í fẹ́ séèyàn ń bẹ̀. Ẹlẹ́dàá oníkálukú ló máa kó ya ọlọ́dà gbogbo aláàrẹ àdúrà lápapọ̀.
Ààrẹ sà, a rí pé ìyàtọ̀ wà láàárín àwọn àgbà àti àwọn ọ̀dọ́ tó sì dìde. Ìyàtọ̀ yẹn dẹ̀ pọ̀ lójoojúmọ́. Kí ló fà á tí ìyàtọ̀ yẹn tí gap yẹn fi pọ̀ tó báyìí?
Ìyàtọ̀ kí ni?
Nípa kíkópa nínú eré.
Life is just like that. Ṣe role ṣé wọ́n lè fún mi ní role kọ̀ǹdọ́ báyìí ni? Àbí wọ́n lè fún mi ní role ọkọ ìyàwó tuntun? Àbí ẹ gbọ́dọ̀ rí mi níbi kan kí n lọ máa wẹ̀ ń sin fún pẹ̀lú obìnrin? Bí èjì bá ṣe ń lọ sí náà ni gbogbo nǹkan ẹ máa máa lọ ìyẹn ṣe pé wọ́n pọ̀. Ìgbà kan là ń ṣọ̀dọ́.
Ẹgbẹ́ ọlọ́run ọba tóbi. Dókítà kan ní àbí ní ìlú wa. Ó ní pé ká correct, ó ní kò ń ṣe not Yorùbá movie industry alone, but Nollywood, Hollywood, Seawood, every wood wood wood. Ní bàbá fi ẹ pa ẹ tún pàtẹ́wọ́ fún bàbá tí lórí jìnnà. Ẹ pàtẹ́wọ́ fún dáadáa. Lẹ́nìí, a máa máa ṣe comedy. Lẹ́nìí, a máa máa art, a wà ní location, a máa ka kútùbà, a máa ṣàdúrà, a máa tọrọ forgiveness fún bàbá Sùwé. Lábẹ́ bẹ́ẹ̀ ọjọ́ ń lọ àlè lákòókò mùsùlùmí fún ẹ jẹ́ ká fi àwọn àbá. Ẹ̀yin kámẹ́rà máa wọ́n lẹ́yìn disturb. Bákan náà, Àtùkùdùs Junior aka Junior, ẹ bá wa gbọ́ lọ́hùn tóbi fún un.
Bákan náà ni arákùnrin tó dìde ní ìsìn, ọmọ olóògbé náà ni àwọn náà.
Ọlọ́run abá mi wà pẹ̀lú ẹ̀. Ọlọ́run abá mi jáde. Ó ní mọ̀ lára gbogbo nǹkan tó bá fi ṣèjẹ́ wọn tó bá máa ṣe sàárà fún Ọlọ́run ò ní fi wọ́n ẹ̀. Brọ́dà wa Abdulaziz Òkìkí, ẹ bá wa gbé Ọlọ́run tóbi fún ọ. Ojú bàbá Sùnmí wà lára ẹ̀, ẹ bá Ọlọ́run tóbi fún ọmọ ìjọ Túndé gan-an. À ń retí Àlímọ̀ Adétòkunbọ̀, à ń retí ẹ̀, ètò ń gorí ètò, ètò ń gorí ètò, inshallah. Ẹ à ń kí àti ìrí bọ́dà wa Sheriff Dr. Sheriff Dean, àti ìrí wọn níjòkó, níbo ni wọ́n wà? Ẹgbẹ́ ọlọ́run ọba tóbi. Mọ́mí, ẹ lọ sọ fáwọn dáàdi, ẹ lọ sọ fáwọn àlùfáà, ẹ sọ fún wọn. Wọ́n ní wọ́n láwọn ní màmá ẹ̀, àwọn màmá dókítọ̀ ó níṣẹ́ ní hospital ní emergency, ah, lágbára Ọlọ́run kò ní kábàámọ̀ ń bẹ̀. Ọba tó ń bá ń ṣe látànà, òun ni dókítà àkọ́kọ́ tó ṣe pé tó bá operate ẹ̀dá, ó máa survive, ó máa succeed. Ọlọ́run àbá ṣe ọlọ́lá ilá ilá.
Gẹ́gẹ́ bí gbogbo wa ṣe mọ̀ yìí pé ẹ ṣe púpọ̀, gbogbo wa ṣe mọ̀ yìí pé a ti wà níbi ọjọ́ 8, àdúrà ọjọ́ 8 ìdápẹ́ àti olóògbé Babátúndé Nurudeen Omídínà tí gbogbo yẹn mọ̀ sí Bàbá Sùwé. Ní báyìí a wà pẹ̀lú alàgbà.
Èyí ní ọjọ́ kẹjọ tí bàbá wa Alhaji Nurudeen Omídínà tí wọ́n fi wọ́n. A dẹ̀ ní láti ṣàdúrà bókù bá kú, àdúrà la máa fi ń ti òkú nílẹ̀ Yorùbá. Ìdí tí gbogbo wa fi wà níta ẹ̀rọ ọ̀pọ̀lọpọ̀ òṣèré lé nìyẹn.
Alàgbà, ẹ jẹ́ mọ̀ pé gẹ́gẹ́ bí ẹ̀yin náà ti jẹ́ gómìnà nípa nínú iṣẹ́ eré tíátà, nípa wo ni àwọn ẹgbẹ́ fún láti ṣe ẹ̀yẹ kẹyìn fún olóògbé Babátúndé Omídínà?
Ẹ ti mọ̀ pé tí ológun bá kú, ológun náà lè máa rí mbẹ̀. Tí òṣìṣẹ́ ọwọ́ kan bá kú, òṣìṣẹ́ ẹgbẹ́ náà lè máa rí mbẹ̀. Ọlọ́pàá bá kú, ọlọ́pàá náà lè máa rí mbẹ̀. Lédi ẹ̀rí pọ̀pọ̀lọpọ̀ àwọn òṣèré ló wà níbí. Lẹ́mìí kò sórúkọ tẹ́ fẹ́ dá tí ò sí níbí lọ́jọ́ tèmi, táwọn kan dẹ̀ ṣì ń bọ̀ lọ́nà. Ṣùgbọ́n nípa ipa tí àwọn ẹgbẹ́ òṣèré kó, àwọn ọmọ àtẹ̀bí náà ń ṣe léyìí lébi. Ẹni mọ̀ pé tá a bá dípẹ́ nìkan dàgbà ní wọn tó bá papòdà, kò sí kan méjì tàbí máa fi ṣẹ̀yẹ fúnra wa ju artist night lọ. À á ṣe ẹ̀yẹ ìkẹyìn, oríṣiríṣi eré ẹ̀ tó ti ṣe, wọ́n á ṣò ẹ̀. Àwọn tó bá lè ṣe nǹkan tó ń ṣe, á ṣe é. Ẹ̀ tó bá lè ṣe bíi tiẹ̀, á ṣe bíi tiẹ̀. Torí ẹ̀ àti yan committee tèmi náà lè jẹ́ pátọ̀ láti make sure pé a fún bàbá Sùwé ní befitting burial. Artist night yẹn máa wáyé nílùú Ìkẹjà. Tọ́lọ́hún ò bá yẹ, on the 23 làwa ṣe mú tentatively ní Blue Room ní Ìkẹjà ní 23 of December. Àfẹ́ kó di next year láti pe gbogbo òṣèré lórílẹ̀‐èdè Nàìjíríà lágbàáyé láti wá celebrate King Babatunde.
Nurudeen Omidina ní December 23 ní Blue FTC Ìkẹjà. Ètò sábà ṣì nílẹ̀ nìyẹn for now. Padà tí máa ń ṣe fúnra wa nìyẹn. Mo ṣe ìyàwó ní okó mọ́ ní oṣù whatever àti àtúnṣe àti máa ṣe máa fi celebrate ara wa nìyẹn. Tó ṣì wà nílẹ̀ for now nìyẹn.
Lónìí ti ṣe ká ṣe máa retí àwọn tó jẹ́ àwọn akẹgbẹ́.
Àwọn ẹlẹgbẹ́ wa tó kù sí ń bọ̀ lọ́rọ̀ àwọn táwọn bá ṣe tán. Àwa náà ti níjò kúta máa jó. Gbogbo àwọn ọ̀gá lọ́gàá lọ́gàá tó ti débi náà ló ń bọ̀. Àwọn ọmọdé fàájì pé sọ fún yín pé bá a ṣe ń ṣe kinní yìí níbí náà ni wọ́n ń ṣe nílùú London lọ́wọ́lọ́wọ́ báyìí nínú Manchester. Àwọn tẹ̀ ti jíṣẹ́ rálì láàárọ̀ yìí. Wọ́n ṣe fún King Babatunde Omidina. Àwọn náà ti jókòó àdúrà. Bóyá tẹ bá wà lórí àwọn social media, ẹ ti máa wò lórí live streaming. Àwọn náà ti wà mẹ́bàá táwọn náà máa ṣe artist night lálẹ́ nílùú London. Bá ṣe ṣe nìyẹn. Orúkọ tèmi ní Rémi Adébáyọ̀ Ṣítàbí, ọmọ Èkó pàtàkì ló máa ń pè.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.